Ọlọ́run mi ọba òkè, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun, ọba tí à ń fi ògo fún nígbà gbogbo, ọba tó ń pa á mọ́, tó ń dáàbò bò wá, tí ò jẹ́ kí ibi kankan kí ó ṣẹlẹ̀ sí wa. Ògo ni fún orúkọ yín ní òwúrọ̀ yìí, nítorí pé ẹ̀yin nìkan lẹ tó sìn, ẹ̀yin nìkan lẹ tó bọ̀. Mo kí yín, mo kí yín, mo kí yín, mo dá gbogbo ògo padà fún yín. Nítorí àwọn ènìyàn tí ó ń wò mí nílé òwúrọ̀ yìí, ẹ kò jẹ́ kí ibi ṣẹlẹ̀ sí wọn. Ẹ kò jẹ́ kí wọ́n di àgbégbìn. Ẹ kò jẹ́ kí wọ́n di ẹni tí à ń gbé dìgbàdìgbà tàbí ẹni tó jẹ́ pé a ti yọwọ́ rẹ̀ kúrò nínú àwo. Àánú yín àti ààbò yín ó ń dájú lórí wa. Ògo ni fún orúkọ yín lókè ọ̀run. Mo kí gbogbo ojú tó ń wò mí káàbọ̀ ní òwúrọ̀ yìí sí orí àkàntún ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tí a ti máa ń mu omi ọgbọ́n ní gbogbo ìgbà kó tó di pa máa ń tẹ̀síwájú lọ síbi àwọn ọrọ̀ ajé wa gbogbo. Èmi Olúwakẹ́mi Ayámáràdé sáà ń fi àsìkò yìí sọ fún wa wípé kẹ́ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kí ẹ tún jẹ́ ká jọ kọ́gbọ́n ní òwúrọ̀ yìí kó tó di pé a ó máa tẹ̀síwájú. Àkọlé ọ̀rọ̀ mi ti òwúrọ̀ yìí òun ni mo pè ní ojú ẹni máa là. Ojú ẹni máa là á rí ìyọnu. Àwọn Yorùbá tilẹ̀ tún máa sọ wípé ẹni tó bá máa ga, ẹsẹ̀ rẹ̀ á tínrín. Eléyìí túmọ̀ sí pé bí ènìyàn bá fẹ́ di ohun pàtàkì láyé, ojú rẹ̀ gbọ́dọ̀ rí nǹkan. Tí a bá béèrè lọ́wọ́ àwọn ará ìgbàanì, tí a béèrè àwọn ohun tí wọ́n ti là kọjá, wọn ó sọ fún wa gbogbo àwọn ohun tí wọ́n dojúkọ ní ọ̀nà tí wọ́n rìn yìí. Wọ́n ó sọ fún wa gbogbo àwọn ìyọnu, gbogbo àwọn ìjì tí ó bá wọn pàdé ní ọ̀nà ìrìn àjò wọn. Ojú ẹni máa là. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lóde òní ló jẹ́ pé wọn ò lè farada nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé tí wọ́n bá ti dojúkọ ìṣòro kékeré báyìí, wọ́n á ti rẹ̀wẹ̀sì, á ti wù wọ́n kán padà, á ti wù wọ́n kí wọ́n má tẹ̀síwájú. Àmọ́ wọ́n ní ojú ẹni máa là, á rí ìyọnu, á rí tó, ẹ̀gbin á pọ̀, ìwọ̀sí á pọ̀. Kìkì pé kí irú onítọ̀hún kó má jáwọ́, kó sì tẹ̀síwájú nínú ohun gbogbo rere tó bá ń ṣe. Nítorí pé ó lè jẹ́ àsìkò díẹ̀ báyìí ló kù tí Ọlọ́run mi ọba òkè yóò fi gbọ́ àdúrà rẹ̀ tàbí tí yóò fi dá lóhùn. Ṣùgbọ́n tí irú ẹni bẹ́ẹ̀ bóyá tó wá ń kánjú ni, bóyá tí ò lè ní sùúrù ni, tí ò mọ̀ wípé ó ní àwọn nǹkan kan téèyàn máa ń faradà ni, tí irú ẹni bẹ́ẹ̀ bá fi kánjú, á jẹ́ pé àǹfààní ńláńlá báyìí ó lè bọ́ lọ́wọ́ rẹ̀, ó lè pàdánù àǹfààní ńláńlá nítorí pé kò ṣe ìpinnu pé kí òun dúró, kò ṣe ìpinnu wípé òun gbọ́dọ̀ faradà, òun gbọ́dọ̀ faratì í. Ojú ẹni máa là, á rí ìyọnu. Mo rántí ọmọléèwé mi kan tí mo fẹ́ fi ṣàpẹẹrẹ ní òwúrọ̀ yìí. Fún ògo Ọlọ́run, ọmọ náà ti wà nílé ẹ̀kọ́ ifáfitì báyìí. Nígbà tí ó ti wà ní kékeré ló ti darapọ̀ mọ́ wa. Ṣùgbọ́n níbi tí ọmọdé yìí ń gbé, kódà ìyà, ìyà gidi ni ọmọ náà máa ń jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé àbúrò ìyá rẹ̀ á lù ú ní àlùbami nítorí pé òun jẹ́ ọkùnrin. Bẹ́ẹ̀ ọmọdébìnrin yìí, ọ̀dọ̀ ìyá ìyá rẹ̀ ló ń gbé. Nítorí náà ni ibi tí ibẹ̀ náà ni eléyìí tó ẹni tó wá jẹ́ àbúrò ìyá rẹ̀, òun náà ń gbé ilé náà. Ọmọdébìnrin yìí, àìmọye ọ̀pọ̀ ìyà ló jẹ ní ọwọ́ ẹni tí a mọ̀ sí àbúrò ìyá rẹ̀ yìí. Àìmọye ìgbà ló jẹ́ pé èmi gan mo tilẹ̀ gbé ìgbésẹ̀ yìí pé wọ́n ò fi ẹjọ́ arákùnrin náà sun ìjọba. Nítorí pé tí ọmọdé yìí bá wá sí ilé ìwé nígbà mìíràn, ẹ rí àpá ní gbogbo ara rẹ̀, ẹ rí àpá ibi tó ti fi bẹ́líìtì tó ti fi nà án ní gbogbo ẹ̀yìn rẹ̀ tó sì bẹ́, bó ṣọwọ́ rẹ̀ náà ni ẹ rí tí ìlà bẹ́líìtì ibi tó ti là á lápá, tó ti là á ní gbogbo ara. Ìgbà mìíràn ẹ lè rí ojú rẹ̀ tí yóò wú kàndù. Oríṣiríṣi ìjìyà báyìí ni arábìnrin yìí ń faradà. Mo ti gbé ìgbésẹ̀ rí dáradára pé n ó pe àwọn agbófinró tí wọn yóò sì gbé ọkùnrin náà. Ṣùgbọ́n lọ́nà mìíràn ẹ̀wẹ̀, màá tún rò wípé ǹjẹ́ tí n bá dá sí ọ̀rọ̀ yìí, bóyá ó wá ṣeé ṣe wípé wọ́n wá gbé àbúrò ìyá rẹ̀ yìí, ǹjẹ́ ẹbí tí mi tan mọ́ yìí, ẹbí tó jẹ́ pé kò sí nǹkan kan tó ń pa èmi àti wọn pọ̀ yìí, ǹjẹ́ wọn ò ní máa rò wípé àyànjúràn lásán ni mò ń ṣe àti pé mo fẹ́ da ẹbí wọn rú ni? Eléyìí ló wá fà á tó jẹ́ pé Èmi náà fi wá ń fà sẹ́yìn díẹ̀díẹ̀. Nítorí náà tí ọmọdébìnrin náà tó bá dé ilé ìwé, tó bá sọ fún mi pé, "Olùkọ́, ẹ wo ibi tó ti túnà mí lénìí, ẹ wo nǹkan báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe tọ̀hún," màá ṣáà máa fi lọ́kàn balẹ̀ ní pé ìgbà díẹ̀ ló kù. Àìmọye ìgbà tí máa sọ fún yín pé ìgbà tó ti dénú ilé ìwé yìí, ǹjẹ́ ìgbà tó kù, ǹjẹ́ ó tún tó yẹn mọ́? Àní rárá. Báyìí báyìí ni arábìnrin náà tó ṣáà tẹ̀síwájú nínú ìrìn àjò yìí. Bí eré bí eré, ọmọ yìí máa kọ èsì ìdán, ó máa kọ ìdánwò àṣekágbà, tí èsì ìdánwò náà sì dára lọ́pọ̀lọpọ̀. Bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ó ti wọ iléèwé fáfitì, ó ti wọ iléèwé gíga. Láìpẹ́ yìí tí mo pè é tá a jọ ń sọ̀rọ̀, mo wá ń rán létí àwọn ohun tó ti là kọjá, àìmọye àpá tó máa fi hàn mí lẹ́yìn rẹ̀, àìmọye àpá ní gbogbo ara rẹ̀. Mo wá ń rán létí pé ìbá jẹ́ pé o kò ní sùúrù ni, ìbá jẹ́ wípé o kò fi ara balẹ̀ ni, bóyá wàá ti sá kúrò nítorí ìjìyà tí àbúrò ìyá rẹ̀ fi ń jẹ ọ́. Ṣùgbọ́n lónìí báyìí ńkọ́, ó ti di ẹni ara rẹ̀, òun náà ti wọ iléèwé gíga, ó ti di ẹni tó jẹ́ pé ní ọjọ́ tí mo pe ìyá rẹ̀, ìyá rẹ̀ fi ń yangàn ni. Ojú ẹni máa là, á rí ìyọnu. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ má jẹ́ ká rò wípé ó máa ń pẹ́ jù, ó máa ń pẹ́ jù, ọjọ́ ń lọ. Ọjọ́ ò rebi, ọjọ́ ò rebi kankan. Ọlọ́run ò pé, Ọlọ́run ò pẹ́, ó kàn ń dúró láti ṣe àwọn nǹkan kan ni. Ẹ má jẹ́ ká máa rò wípé bí Ọlọ́run ṣe ń falẹ̀ yìí, Ọlọ́run ń pẹ́ ni tàbí kò tilẹ̀ ní ṣe é. Kò sí ohun tí Ọlọ́run ò fẹ́ ṣe. Ó kàn fẹ́ ká ní sùúrù díẹ̀ ni. Ó kàn fẹ́ ká ṣe sùúrù díẹ̀ ni kó lè gbé iṣẹ́ ọwọ́ rẹ̀ dé ní ọ̀nà àrà àti ní ọ̀nà tí ó yani lẹ́nu. Ẹ má jẹ́ ká gbàgbé nínú gbogbo ohun tí a bá ń là kọjá pé ojú ẹni máa là, yóò rí ìyọnu. Kí ló ń là kọjá? Ṣé lábẹ́ ọ̀gá rẹ ni? Ṣé nínú ìgbéyàwó ni? Ṣé níbi iṣẹ́ ni? Ẹ jẹ́ ká mọ̀ wípé ojú ẹni máa là sẹ́, á rí ìyọnu. Ẹ jẹ́ ká máa farada nǹkan, kí ìkùnsínú má wà, kí gbọ́nmi sí omi ò tó má sí. Ká mọ̀ wípé láìpẹ́ tàbí láìjìnà, gbogbo nǹkan tí kò tó yóò tó, kódà yóò tún ṣẹ́kùn lágbára lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. A ní rí jù bá lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní òwúrọ̀ yìí títí dìgbà mìíràn tá ò tún pàdé lórí àkọ́tún ètò. Èmi Olúwakẹ́mi Amáràdé sáà ń fi àsìkò yìí sọ fún wa wípé ká máa yáṣẹ́ o. Ó dìgbà.